Ẹ̀yin mọ́gàjí mọ́gàjí.
Wà mọ́gàjí mọ́gàjí lẹ́yìn náà.
Àwọn àyè yín ni o. Àwọn àyè yín ni o.
Ẹ wá ní kan tẹ́ bẹ́ẹ̀ o. Níwájú báyìí, níwájú báwọn. Tí bàbá ìmáàmù níwájú ń bí. Àmọ̀mọ̀kú ọdún, aṣọ́kọ rẹ̀ o. Akú ọdún, gbogbo ẹ̀yin brothers wa ẹja tó sáfù déédéé.
Àìrẹ́ mọ̀tò yà nẹ́bí listen to social announcement.
Ẹni tó gbé mọ́sí sẹ́yìn sáfù yẹn gbé kúrò ń bẹ́ ìkẹ́kọ̀ọ́ ní sẹ́ mọ́sí rẹ̀
Ẹ̀dá kan jẹ́ gbọ́ ìkéde pàtàkì yìí. Tí a bá ti kírun tán, tí bàbá wa imam, Tá a bá ti kírun tán, bá ti bẹ̀rẹ̀ sí ṣe kútúbà.
Wọ́n ti ṣáájú wa. Allah.
Bí wọ́n ṣe é ṣe níjọ́ wọn jẹ́ a máa ṣe bẹ́ẹ̀. Bàbá ìmáàmù ò ní a sọ fún yín bẹ́ẹ̀ o. Ọ̀dọ̀ àwọn àgbàlagbà làwọn gbé. Wọn náà ṣe sàárà. Ṣe sàárà. Kọ́ ọ máa wá fi sílẹ̀ níbí. Wá fi máa jẹ. Wípé wọ́n lọ́wọ́ wọlá sàárà tí wọ́n ṣe ń nù àwẹ̀ irun àwẹ̀ yìí. Ìdí wọn fẹ́ ní kí lè kọ́ jẹ́ Ọlọ́run ó ṣe fún mi, Ọlọ́run sì ṣe fẹ́ kọ̀ọ̀kan.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ká sọ fún wa pé gbogbo àwọn tá a fẹ́ máa gbóhùn bàbá wa imam. Ẹ jẹ́ á dúró lẹ́gbẹ̀ẹ́ kan ní ẹ má jẹ́ àwa dúró wájú láti wá na sẹ́ẹ̀tì sí wọn báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Láti wọ́n ti di Ara wa lọ́wọ́.
ara wa lọ́wọ́.
Ẹ̀dá tó rà ní Muhammad. Ọdún yìí, ọdún àlùbáríkà láwọn kò fẹ́ mi àtẹ̀yìn.
Àmín.
Ọdún Al-Qur'an làásìn.
Àmín.
Bákan náà, tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ́ ọmọ kéékèèké dání, ẹ dákun ẹ mú àwọn ọmọ yín sẹ́gbẹ̀ẹ́, ẹ mú wọn lọ́wọ́ dáadáa. Kálukú ó tún wá tọ́jú gbogbo nǹkan bá mú wá bíi sẹ́ẹ̀tì, bíi pọ́ọ̀sì àti kọ́kọ́rọ́ mọ́tò àbí ti machine, ẹ jẹ́ á tọ́jú ẹ̀ dáadáa. Ọlọ́run ní da ìdàrú mẹ́rin kọ̀ọ̀kan wá lọ́wọ́ o.
Àmín.
Muhammad. Bàbá wa imam. Ọlọ́run wọlá bó ṣe ṣe yín. Ọlọ́run wọlá bó ṣe gbà fún yín. Ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run sá gbà fún wa náà o.
Àmín.
Ẹ jẹ́ pé kò ní burú fún mi.
Àmín.
Kò ní bàjẹ́ fún mi.
Àmín.
Kò ní burú fún mi.
Àmín.
Kò ní bàjẹ́ fún mi.
Àmín.
Lọ́lá jẹ́bi tí jẹ́ Muhammad. Kò ní burú fún mi.
Àmín.
Wọ́n náà wí bí ẹ kò ní burú fún mi.
Àmín.
Kò ní bàjẹ́ fún mi.
Àmín.
Lọ́lá náà bí tí ń jẹ́ Muhammad. Kò ní burú fún mi. Ẹ̀yìn náà kan pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ṣe lọ bá ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kọ̀ọ̀kan wa náà. Bismillahir Rahmanir Rahim.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ti lọ, Ọlọ́run sábà kẹ́ wọn.
Àmín.
Àwọn ìyá ìyá tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ bàbá yọ ọ̀rẹ́ sísìn, Ọlọ́run sábà kẹ́ wọn. Àwọn sọ̀rọ̀ yá àbí ìjẹ́ sílọ́kú, tẹ́ gbà fọlọ́run, tẹ́ fọ́ ní Muhammad, tí wọ́n ti lọ, Ọlọ́run sábà kẹ́ wọn.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Akú ọdún.
Akúyẹ̀dùn.
Akúyèdùn.
Ọlọ́run ò ní ṣe léyìí láti.
Ìṣẹ́jú bíi mẹ́sàn-án náà ló kú tá ìgbérun ẹja tó sáfù ẹni tí ti sàlùwàlá lọ sàlùwàlá. Ọlọ́mọdún wa ní ládàá. Akú ọdún. Ẹja tó sáfù, ẹ̀dá kò torí tọ́lọ́run kápò lábẹ́ igi.
Ẹja tó.
Ẹja tó sáfù déédéé.
Kọ́ wà dáadáa.
Ẹja tó sáfù yẹn déédéé.
Ẹ má jà tó yẹ́bẹ́yẹ́bẹ́.
Ìsìlámù títí lọ wájú báyìí kò ní lu ẹ̀yìn.
Amínà. Gbogbo àwa tá ń bẹ lẹ́yìn àbáwa tá ń bẹ jìnnàjìnnà, ẹja wa mú sáfù àwọn ọkùnrin.
Ẹja tó sáfù dáadáa.
Àwọn obìnrin náà ti mú sáfù tiwọn. Kọ́lá kọ́dá kọ́kọ́ gbà fún wa lénìí.
Gbogbo àwọn tí wọ́n lọ fún ìlọsíwájú fún Islam l'Ógbómọ̀ṣọ́, ọ̀rọ̀ wọn máa lọ wájú. Ẹ sì sàmì ẹ̀ dáadáa.
Àmín. Gbogbo àwọn tí ń wá ìṣubú Ìsìláàmù, Ọlọ́run fún wọn lágbára.
Wọ́n làwọn àzáàbù jahannama.
Jahannama.
Wọ́n làwọn àzáàbù àríyìn. Bẹ́ẹ̀ lọ́lọ́run fún wọn. Ẹ sì sàmì jẹ̀ náà.
Bàbá wa ìmáàmù àgbà.
Insha Allah.
Wọ́n ti ní gbogbo àwọn tí wọ́n ń da Ìsìláàmù ìlú Ògbómọ̀ṣọ́ láàmú.
Dáńdà láàmú.
Tí wọ́n ò fẹ́ àlàáfíà fún Ìsìláàmù ìlú Ògbómọ̀ṣọ́.
Àwọn nu
Lónìí, àfihàn síwájú Ọlọ́run.
Àwọn nu Ọlọ́run.
Àwọn nu Ọlọ́run.
Àní sépè.
Àní sépè.
Ṣùgbọ́n mi ò ní gbòfo.
Insha Allah.
Insha Allah.
Gbogbo àwọn tá a kọ́ iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Tá a fẹ́ kí iṣẹ́ Ọlọ́run ó bàjẹ́.
Ọlọ́run bá fún Inshallah.
Tá a fẹ́ kó dàrú. Ọlọ́run wọ́n sàìkọ́ ẹnì kọ̀ọ̀kan àwa náà lọ́wọ́.
Àmín sàmín.
Gbogbo wa ni wọ́n ní ká máa fi èní ká máa fi máa jẹ sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Ìgbà tí ó bá fi gbọdún tí ń bọ̀.
Àdúrà wọ́n ti
Gbogbo àdúrà tí bàbá wa ìmáàmù ń ṣe fún wa lórí mọ́mbà yìí.
Bàbá Ráfẹ́lì àkú ọdún.
Àtàwọn Àtàwọn tá a jẹ́ ọ̀dọ́, Ọlọ́run mọ́sá ìgbà àdúrà náà fún wa.
Àmín.
Àgbọ̀kọ̀lá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa tá a dúró, ẹja rí i pé sáfù la ti dúró.
Ẹ jẹ́ á tò sínú sáfù
Ẹ jẹ́ á tò sí sáfù dáadáa.
Ká tò sáfù dáadáa.
A daidaita sahu.
Sáfù déédéé.
Duk wanda yake a baya ya matsa gaba. A zo a daidaita sahun nan, mu tsaya sosai.
Madalla.
Yau ne ranar sallah. Duk wanda yake son ya zo ya sallah da mu to ya tsaya a sahu.
Àrówó náà.
A bar wajen mata daban, maza daban.
Allah.
Eh, kọ́lọ́hun fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ jẹ́ á tò sáfù náà dáadáa.
Ẹ jẹ́ á tò sáfù déédéé.
Wani guda ɗaya za a yi, ba za a yi wani ba. Wannan da za mu yi yau, Allah ya ba mu alfarmansa.
Àmín.
Allah ya ba mu rabonsa.
Àmín.
Albarkacin manzon Allah sallallahu alaihi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Eh, bó ṣe rí bá gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n wá kírun pẹ̀lú wa, ọlọ́mọṣẹ́ ìgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa náà.
Àmín.
Ẹ jẹ́ á tò sáfù náà dáadáa.
Àwọn èèyàn tó tún wọlé kẹ̀kẹ́ Allahu Akbar. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn èèyàn ń sáré bọ̀ ní lójú ọ̀nà.
Wọ́n là nílé ṣe a sì lè ṣe ojú tì wọ́n.
Allahu akbar.
Wọ́n là nílé ṣe a sì lè ṣe.
Ọlọ́run.
Wọ́n là nílé ṣe a sì lè ṣe.
Ọlọ́run.
Àmọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ̀ dúpẹ́. Àwọn máa ń dúpẹ́ fọlọ́run. Àwọn máa ń dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run dúpẹ́.
Àmọ́ lóore Ọlọ́run.
Dúpẹ́. Àwọn èèyàn ní tí wọlé báyìí, adúpẹ́. Adúpẹ́.
Ọlọ́run.
Ẹjẹ́ tó sáfù dáadáa, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn òkè nínú rédíò.
Àtúntò ni, àtúntò ni, à ń fọlá rẹ̀, à ń fi ń bọ̀ ọ́. Látàná ló ti fún wa násàrù bọ̀. Ọlọ́run lónìí, mi tó máa gbà fún wa.
Bàbá Bàbá
Ọmọ ọlọ́pẹ́ ni wá, inú ọpẹ́ la wà.
Ẹjẹ́ jókòó.
Ọlọ́run mọ́sá ìgbà ọpẹ́ wa o.
Ẹ jẹ́ jókòó torí Ọlọ́run, bàbá mẹ́tò sí. Akírun láìpẹ́ yìí.
Ọlọ́run o, àmàmà rírì ọpẹ́. Àmọ́ oore tó ṣe fún wa lónìí.
Ẹ jẹ́ jókòó torí Ọlọ́run.
Táwa náà ń bẹ nínú ẹni tí Ọlọ́run fi ṣe sábàbí. Àwọn nǹkan tá a béèrè lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa. Nínú wáàsí, nígbà tí Ramadan ti bẹ̀rẹ̀, a béèrè àlàáfíà, Ọlọ́run fún wa lálàáfíà.
Adúpẹ́ o.
A béèrè ìṣọ́, Ọlọ́run ṣọ́ wa.
Adúpẹ́.
A béèrè oore, Ọlọ́run ṣe oore fún wa.
Adúpẹ́ Ọlọ́run mọ̀ ṣe o.
Ọlọ́run, adúpẹ́, àmọ́ lóore.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ o. Ẹnu ọpẹ́ wa ò ní kan. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ tó sáfù torí Ọlọ́run.
Akí.
Ẹ jẹ́ kúrò níbi abẹ́ gítà wọ̀, ẹ dákun.
Akí Professor Honourable
Raphael. Abdulrahman.
Abdulrahman Raphael Afọ̀njá. A kí pẹ̀lú dídé sí àwùjọ Mùsùlùmí. A kí kúrìn. Ẹ kú àlọ́bọ̀ láti ilé Ọlọ́run. Baytullahi al-Haram.
Allah.
Ọlọ́run kó mọ́sá gbà lẹ́sìn fún yín.
Àmín, àmín, àmín.
Gbogbo ìbàlẹ̀ ọ̀gá mi, Ọlọ́run ṣàdúrà fún yín.
Allah.
Ẹ wà ní Baytullahi al-Haram.
Nílé Olúwa.
Ọlọ́run mọ́sá gbà ní ìbàdà fún yín.
Àmín o.
Gbogbo tẹ́ ẹ béèrè, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ jókòó torí Ọlọ́run, ìṣẹ́jú 5 péré ló kù. Ẹ jẹ́ jókòó. Á kírun láìpẹ́ yìí.
La hawla wala quwwata.
Illa billah.
Kí bàbá wa àrẹ alásàlátù.
Allah.
A kí kú ọdún.
Àkú ọdún.
Kí àjọṣe ọ̀pọ̀ ọdún láyé.
Àkú ọdún.
Ẹ dákun, gbogbo àwọn táwà lórí ìdúró.
Àmọ̀mọ̀kú ọdún.
Kẹ́nì kọ̀ọ̀kan wa ká jókòó.
Ẹ jẹ́ jókòó torí Ọlọ́run.
Náfìlà la.
Àkú ọdún.
Bí lónìí gbogbo owó tó ń yan náfìlà ò ní ìdí náfìlà. Torí pé náfìlà náà la wá yàn. Nígbà táwọn tó wá yan náfìlà ṣáájú náfìlà, kí ọlá pèyún, ẹ jẹ́ á jókòó wa dáadáa. Bàbá ìmáàmù àgbà tí wọ́n yan náfìlà fún wa, wọ́n ti wà nítòsí. Ọlọ́run ní jẹ́ abẹ́lú
Mi gbádùn mi wàláì.
Ẹnì kankan.
Ee, àdúpẹ́.
Ẹnì kankan kò sọ pé a má ṣe nǹkan kan. Ọlọ́run ló lè ní kéèyàn má ṣe.
Allah.
Ẹnìkan ò lẹ́yìn ọmọ ṣe nǹkan kan.
Allah.
Ọlọ́run tó fún ọlẹ́mìí àtàlàáfíà tàbí gba Ramadan.
Alhamdulillah.
Náà ló fún ọlẹ́mìí tá a fi wá yan náfìlà ń bí lẹ́nìí.
Allah.
Ọlọ́run yóò sì gbà lẹ́sìn fún wa.
Àmín. Àmín. Ọ̀ṣọ́ àdínní akíyín akú ọdún.
Ó ní ìdájá ànẹ́sẹ̀rọ̀ lọ́wọ́ ìwà
Wal fatihu bá. Allah.
Wọ́tà pàtì yàdà záníkà wà Alhamdulillah. Tọ́lọ́ bá fẹ́ gbé tọ́lọ́ bá gbé àrùn fún èèyàn. Ẹ̀dá kan nínú àwọn ẹ̀dẹ́ tọ́lọ́ bá gbé àrùn sédé. Ẹ̀ka mọ́ aráwọ̀ èèyàn. Unexpected way.
Wọ́n máa tún jáde ní kẹ̀tíkẹ̀tí.
Gbọ́ kàn máa wá náà ni.
Ní kẹ̀tíkẹ̀tí.
Wọ́n ní àríkì ẹ̀ náà la fẹ́. Ọ̀rọ̀ ẹ̀ la fẹ́ gbọ́. Tiẹ̀ la fẹ́ ṣe.
Tí ẹ la fẹ́ ṣe.
Kì í ṣe tẹ́niyẹ tọ́lọ́run wọn.
Adúpẹ́ o.
Ọlọ́run nínú olóríire.
Èmi jẹ́ kan.
Nínú olóríire.
Èmi jẹ́ kan.
Èmi jẹ́ kan níbẹ̀ ní tèmi.
Nínú olóríire. Èmi jẹ́ kan.
Ẹ̀yin ń kọ́ nínú olóríire.
Èmi jẹ́ kan.
Nínú olóríire.
Èmi jẹ́ kan.
Èmi jẹ́ kan níbẹ̀ ní tèmi.
Nínú olóríire. Èmi jẹ́ kan.
Mo kí olórí àwọn ọ̀dọ́, Aláàjì wa Isaac Sẹ̀kẹ̀ǹgbẹ̀dẹ̀, Isiaq Muhammadu Sọ́ọ́dì Sẹ̀kẹ̀ǹgbẹ̀dẹ̀, olórí ọ̀dọ́, akínyìnkú ọdún o, ọlọ́jà sọ̀kọ̀ ọdún láyé o, ọlọ́jà ní wàá fẹ́ mọ̀. Gbogbo àwọn ọ̀dọ́ Mùsùlùmí pápátá nínú Ògbómọ̀ṣọ́ àtàwọn rẹ̀, bàbá ìmáàmù ní akínyìnkú ọdún.
Akínyìnkú ọdún.
Ọlọ́run ó jẹ́ apẹ́ láyé ní ẹsẹ̀ yìí.
Àmì ẹja kèsì fóònù wa o.
Ọlọ́lá ìyá ìlọ́lọ́.
Ká máa kíyèsí fóònù wa o.
Àti ìrántí dákọ.
Ààrẹ ti dákọ̀ yín.
Àti fi kíkí tẹ Ọlọ́run, kíkí tàlà, àti fi kí yín.
Allah.
Ẹgbẹ́ ìkẹ́ Ọlọ́run.
Ọlọ́ Ọlọ́run.
Kọ̀ọ̀kan yín.
Àmín.
Gbogbo àwọn olóyè bàbá wa ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ láti kí. Lára wọn náà ni.
Ṣéwù. Kálukú ọmọ kíyèsí fóònù rẹ̀ o.
Ọmọ bàbá wa ìmáàmù ti ń dé o.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Sáfù déédéé. Sáfù lillah. Sáfù déédéé. Sáfù lillah. Sáfù déédéé. Sáfù lillah. Sáfù déédéé. Sáfù lillah. Ẹ jẹ́ lọ tó sáfù torí Ọlọ́run. Ẹ jẹ́ tó sáfù torí Ọlọ́run. Allahu Akbar. Ẹ jẹ́ tó sáfù torí Ọlọ́run. Sáfù déédéé. Sáfù lillah.
Istaqimu wa'tadilu. Kó tó di pé a kírun, tá a bá ti kírun tán, tá a fẹ́ ṣe kútúbà, gbogbo àwa tí a máa ń dìde ńlẹ̀ tá a sáré wá wájú, mo fọlọ́run bẹ̀ wá yẹ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á jókòó sí àyè wa níbi tá a bá wà. Àwa cameramen tí a gbé fóònù dání, ẹ jẹ́ kí a máa record láyè wa níbi tá a bá jókòó sí, kẹ́nìkan kan mọ́ dìde gbé kámẹ́rà wa wájú. Gbogbo ohun tá a fẹ́ wò, tá a fẹ́ fi kámẹ́rà wa wò yẹn, wọ́n máa record ẹ̀, àádẹ́rì ọlọ́kùnrin ṣàdúró tiwa.
Àmín.
Allahu akbar.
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 Akbar.
Allahu akbar.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إنا سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. Ẹ jẹ́ wà ní ìfarabalẹ̀ tí wọ́n kálukú jókòó sí ayé rẹ̀.
Láti gbọ́ útúbà.
Ẹ̀kọ́ ìyá fẹ́ kú dìde. Olóòtú táwa ti náà nìyẹn. Ẹ jẹ́ farabalẹ̀ láti gba útúbà.
So à ń kírun ìwọ sá lọ sẹ́yìn àná. Ẹ̀rẹ́ ẹ̀kọ́.
Ẹlẹ́wí.
Ẹ mú ní òkú lánàá. Ẹ mọ̀.
Ah, lójú kámẹ́rà.
إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. يا أيها الناس، اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á kí ayọ̀ ọpẹ́ yẹn délẹ̀. Ọlọ́run tí a dúpẹ́ fún, òun lọ́ba tí ò pa wá káwẹ̀ tó ń bẹ̀rẹ̀. Kò ní kí wọ́n kírun sí wa láa nínú àwẹ̀. Àwa bẹ lọ́hùn nígbà táwẹ̀ tán tá à ń ṣọdún yìí, Ọlọ́run má ṣe tọdún ní ìláṣemọ̀ fún wa. Wala la ilaha illallah. Atọ́rọ àlékún kí àti yàfánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ náà kó má mọ lórí ànábì nìkan, kó máa lọ bá àwọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí tí ó fi di ọjọ́ tẹ̀mí tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi dijọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kójọ tí wọ́n ní ní orí kankan tí wọ́n fẹ́ ṣe wá, illa man ata Allaha bi qalbin salim. Àfẹ́ni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo abẹ́lọ́run tó bá di dọ́jọ́ náà, Ọlọ́run má jẹ́ àkófo, Ọlọ́run má jẹ́ àròfo. Ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a wù, ìṣesí tá a ṣe tá a fi wá bára wa lébùtí òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Ẹ̀yọ́ máa yá mi alápọ̀nlé, ó kí wa kú oríire nítorí pé àgbà abẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan níjọ́ tá a bẹ̀rẹ̀. Ọlọ́run fún wa láǹfààní ká ṣe àwọn ìbàdàtù tó wà ń bẹ̀. A ṣe tàràwíh, a ṣe qiyamul layl, a ṣe sahur, a ṣe iftar, gbogbo àwọn iṣẹ́ tó yẹ ká ṣe bẹ̀ la ṣe. A ṣe i'tikaf, a ṣe Lailatul Qadr, gbogbo àwọn ìbàdàtù tó tọ́ tó yẹ la ṣe. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí pé ó ṣe ń rọrùn fún wa láti ṣe àwọn ìjọsìn. Ọba tó ṣe rọrùn fún wa kó má ṣàì gbà á níjọsìn fún wa. Oríire tá à ń kíra wa lónìí, Ọlọ́run má jẹ́ ọjà kí mọ́, Ọlọ́run já kíra wa pẹ́, wala la ilaha illallah. Nínú tí a ṣe kányìn nínú àwẹ̀, òun náà ni wíwá òru Lailatul Qadr. Níbi wíwá òru Lailatul Qadr, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá ṣe wá lójú lọ́yìn pé ká máa ṣe àdúrà kan pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Pé Ọlọ́run o, ìwọ ni ọba tó máa mójú kúrò fún ni, ó nífẹ̀ẹ́ sí láti máa mójú kúrò fún yàn. Gbogbo ń tá a bá ṣe tí ò tẹ́wọ́ Ọlọ́run lọ́rùn, má ṣàì mójú kúrò fún wa. Píparí àwẹ̀ pẹ̀lú gbólóhùn yìí, pẹ̀lú àdúrà yìí, ó ní nǹkan tó pọ̀ ṣe pẹ̀lú ìṣẹ̀mí wa. Torí pé gbogbo ẹni tó bá ń lo ìṣẹ̀mí pẹ̀lú ẹ̀ṣẹ̀, ọba àlekè ọlá ò ní gbà á lẹ́rú tó bá dà kí á mọ̀ ọlọ́. Ẹ rí i pé Ọlọ́run bá àlekè ọlá ó fi sáànàbì lẹ́mìí láti fi àdúrà yìí lé wa lẹ́nu káwa máa ṣe ní mẹ́wàá gbẹ̀yìn lójoojúmọ́, nítorí pé ẹ̀ṣẹ̀ kì í ṣe téèyàn fi máa lo ayé. A gbọ́dọ̀ kúrò nídìí ẹ̀ṣẹ̀ kọ́lọ́run tó gba ìjọsìn wa. A gbọ́dọ̀ kúrò nídìí ìwà tí ò da kọba àlekè ọlá tó gbà wá lẹ́rú. Òun ló fà á tó fi já sí wípé ìgbẹ̀yìn àwẹ̀ lọ́lọ́run fi sí. Ẹ̀yin ọmọ ìyá mi alákùnrin, èyí tí mo fẹ́ ká ló ń bẹ̀ lélẹ̀, níparí àwẹ̀ pẹ̀lú àdúrà àforíjì àti ìtọrọ àmójúkúrò yìí, ó túmọ̀ sí pé gbogbo ìṣẹ̀mí wa la gbọ́dọ̀ máa lò lọ pẹ̀lú pé ká máa wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìṣẹ̀mí wa la gbọ́dọ̀ máa lò lọ pẹ̀lú pé ká kó omi tọ́ba àlejò ọlá òfẹ́. Àṣẹ lọ́lọ́run pa wá ní Al-Qur'an, bàbá wọnú Suratu Al Imran, àyà 132 sí 136. Ọlọ́run ní wasari'u ila maghfiratin min rabbikum wa jannatin 'arduha as-samawati wal-ard u'iddat lil-muttaqin. Ọba àlekè ọlá sọ fún wa pé ká má jẹ́ ọmọ nínú àwẹ̀ nìkan o, àṣẹ Ọlọ́run ni láti máa wá foríjì ní gbogbo ìgbà. Àṣẹ tọ́ba àlekè ọlá pa wá ni láti máa wá mójú kúò lọ́dọ̀ Ọlọ́run gbogbo ìgbà. Torí pé ẹni tó bá ń wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá foríjì, òun náà lọ́ba tí òun lẹ́ni tọ́ba àlekè ọlá fi sínú àlùjánnà.
Tó ṣe pé fífẹ̀ rẹ̀ ó tó sánmọ̀ àti ilẹ̀ tá à ń bẹ́ńbẹ́. Ọlọ́run wá ní àwọn tí wọ́n páyà Ọlọ́run lòun ọlọ́ba àlejò ọlá pèsè ẹ̀kalẹ̀ fún. Bẹ́ẹ̀ bá wo àyà yìí, á rí wípé ọba àlejò ọlá ní ká wá àforíjì, ó wá ní bá a bá rà àforíjì tán, òun fi wá sálì Jánnà. Ó bá fi wá sálì Jánnà tán, àwọn wo lábàá ń bẹ̀, àwọn wo lájọ wọ bẹ̀? Àwọn olùpayà Ọlọ́run. Àwọn wo wá gan lọ́ba àlekè ọlá sọ pé kí wọ́n gbààwẹ̀? Bàbá gbààwẹ̀ tán, kí la fẹ́ rí ń bẹ̀? Ọba àlekè ọlá jẹ́ oyé wa ní Al-Kùránì pé àwẹ̀ tá a ní kẹ́ ẹ gbà wò la'allakum tattaqun. Ẹni tó bá páyà Ọlọ́run, tó bẹ̀rù Ọlọ́run ní ó ní àwẹ̀ yẹn ló wà fún. Bàbá gbà tán, á di ẹni ìpayà Ọlọ́run. Ìtọ́ba àlekè ọlá sọ nìyẹn. Bó bá wá rí bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé àforíjì tá a tọrọ gbẹ̀ nínú àwẹ̀ yẹn náà la lè rí tá a fi dolùpayà Ọlọ́run, tá a fi padà wà lìjọ́nà tó bá dàbí kí á mọ Ọlọ́run. Ọlọ́run wá ń júwe fún wa àwọn ìwà tá a máa hù tí abára foríjì tán àti ìwà tá a máa hù tọ́ba àlejò ọlọ́run fi dí àforíjì wa ládé. Alladhina yunfiquna fi sarra'i wa darra. Gbogbo ògbà tọ́lọ́mbà àlejò ọlá bá kẹ́ wa la gbọ́dọ̀ máa ná tọ́lọ́n fún wa sójú ọ̀nà tọ́lọ̀. Ká náwó kì í ṣe inú àwẹ̀ nìkan. Gbogbo wa pátá gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn. Lásìkò tó bá tẹ́ wa lọ́rùn, á náwó fọlọ́run. Lásìkò tí ò tẹ́ wa lọ́rùn, á náwó fọlọ́run. Nínáwó fọlọ́run òun ni pé ká ṣàánú àwọn èèyàn tí ìyà ń jẹ tébi ń pa. A ṣe ìfitọ́ọ̀rù fáwọn èèyàn tó pọ̀ nú àwẹ̀, a fún àwọn èèyàn ní nǹkan, ayọ̀ zàká, a ṣe gbogbo oríṣiríṣi àánú la ṣe fáwọn èèyàn. Ká má jẹ́ kó mọnú àwẹ̀ nìkan. Àwọn tí wọ́n fẹ́ àánú lọ́dọ̀ Ọlọ́run ṣe pọ̀ láwùjọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú lẹ́yìn àwẹ̀ kóríire wa kó lè bá a kalẹ̀. Nínú tá a máa ṣe tá a fi ráforíjìn Ọlọ́run, tá a fi dolùpayà Ọlọ́run, wal-kadhimina al-ghayz. Àwa fúnra wa gbọ́dọ̀ máa gbé bínú mi. Báwọn èèyàn bá ṣe tó dùn wá, ká má bínú, ká máa tẹ ìbínú wa mọ́ra. Títẹ̀ bínú yẹn mọ́ra ló ń júwe wípé àwa náà ń fẹ́ kọ́ba àlekè ọlá foríjìn wa, a sì fẹ́ di olùpayà Ọlọ́run. Wal aafina anin nas. Ìwọ tó ń fẹ́ kọ́ba àlekè ọlá mójúkúrò fún ẹ, ìwọ náà gbọ́dọ̀ mójúkúrò náà láì fi àwọn èèyàn. Gbogbo àwọn tí wọ́n bá ṣẹ̀, tí wọ́n ṣàìdá fún ẹ, o kó mọ̀ pé nínú àwẹ̀ ò tiẹ̀ rántí pé nìkan kan ṣe, ó kàn ń ṣèjọsìn lọ ni. Bẹ́ẹ̀ náà ni kó máa lò ṣẹ̀mí ẹ lọ lẹ́yìn àwẹ̀. Gbogbo àwọn tí wọ́n bá ṣàìdá sí wa, ẹ jẹ́ ká mójú kúrò fún wọn, torí pé wallahu yuhibbu al-muhsinin. Ọba àlejò ọlá nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tí wọ́n máa ń ṣe dáadáa, tí wọ́n ń ṣe àwọn ìṣesí tí a wí. Àwọn wo ni? Alladhina idha fa'alu fahisha. Gbogbo ìgbà tí èèyàn bá hùwà tí ó dá, torí pé a lè lo ìṣẹ̀mí wa ká má kù síbì kan. Gbogbo ìgbà tá a bá hùwà tí ó dá, a sọ̀rọ̀ tí ó dá, a rìnrìn tí ó dá, a ṣèṣe sí tí ó dá, aw zalamu anfusahum, tá a bá tiẹ̀ ṣàbòsí fúnra wa, ó ṣàìdá fẹ́lòmíì, ó hùwà burúkú sí yàn, ó wá ba ènìyàn nínú jẹ́, dhakarullaha, rántí Ọlọ́run lẹ́ẹ̀kan náà, padà sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run o, mo ti ṣàìdá, Ọlọ́run mo ti ṣẹ̀ ẹ́, Ọlọ́run tí mo ṣe yìí, àmọ́ mọ̀ pé ò tẹ́wọ́ Ọlọ́run lọ́rùn, má bà tèmi jẹ́. Bẹ́ẹ̀ lọ́run bá foríjì ní gbogbo ìgbà tó lẹ́ni tọ́lọ́run ò bá foríjì, Ọlọ́run ò ní ṣàánú ẹ̀. Ẹni bára foríjì nìkan ní wọn aráàánú Ọlọ́run. Bẹ́ẹ̀ lọ́run ní gbogbo ìgbà, fastaghfiru li dhunubihim, gbogbo ìgbà ní ká máa wá foríjì lọ́dọ̀ Ọlọ́run, torí pé wa man yaghfiru dhunuba illa Allah, ẹnìkan ò ní rá foríjì Ọlọ́run àfẹnitọ́ba àlekè ọlá bá foríjì. Walam yusirru ala ma fa'alu wa hum ya'lamun. Gbogbo ẹni tó bá jẹ́ ẹni Ọlọ́run dáadáa kò ní hùwà bàjẹ́ tán kó tún wá dúró lórí ẹ̀ pé kí lẹ́ ṣe fún mi, ní tí mo ṣe yẹn náà ni màá ṣe, kò sẹ́ni tí ó bá mi sọ mi ní gbà. Olùgbàgbọ́ òdodo kì í ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ fún yàn pé n tó ṣe yí ọ̀dà, kẹ́nìyẹn gbà kó padà sọ́dọ̀ Ọlọ́run, kó wá foríjì, kó lè bá ara àánú Ọlọ́run. Ọlọ́run ní ulaika jazaohum maghfirah. Àwọn tí wọ́n bá ṣe ogun tá a wí, Ọlọ́run ó san wọ́n lẹ́san àforíjì látọ̀dọ̀ Ọlọ́run. Wa jannatun tajri min tahtiha al-anhar. Ó bá dàrí kí á mọ Ọlọ́run, ọba àlekí Ọlọ́run fi wọ́n sálì janna khalidina fiha, wọ́n máa gbénú àlìjánná yẹn lọ gbére. Wa ni'ma ajrul amilin. Eléyìí ló sì dáa jù lẹ́san tọ́ba àlekí ọlá lè san gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ rí. Kókó tó wà ń bẹ̀ ni wípé a ti gbìyànjú láti wá àforíjì nínú àwẹ̀, abẹ́lọ́hún fámójúkú nínú àwẹ̀. Gbogbo ń ta wá bẹ́lọ́hún nínú àwẹ̀ yìí kó tẹ̀síwájú lẹ́yìn àwẹ̀, òun ló lè jẹ́ ká rí àánú Ọlọ́run ọba àlekè ọlá. Ọlọ́run kó má ṣe fún wa ní àgbọ́yé ẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òní yìí ni ọdún. Gbogbo ẹni tí ó bá ṣọdún lénìí tó sì jọmọ Nàìjíríà, ó kọ àṣẹ Ọlọ́run, ó kọ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì sọ fún wa wípé súnmọ́ li ru'yati. Ànábì ní ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ nígbà tẹ́ ẹ bá ti gbọ́ pé wọ́n róṣù. Wa aftiru li ru'yati. Bẹ́ẹ̀ bá tún ti gbọ́ pé wọ́n róṣù, ẹ túnu, ẹ ṣọdún. Nígbà tá a bẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, a retí ìkéde oṣù. Nígbà tá a parí àwẹ̀, a retí ìkéde oṣù. Bọ́lá àti retí ẹ̀, ta ni máa ń sọ? Àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ gbọ́yé gẹ́gẹ́ bí mùsùlùmí ni wípé àì máa fi oṣù tí wọ́n rí ní orílẹ̀-èdè míì dájọ́ ẹ̀sìn oṣù lórílẹ̀-èdè tiwa. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Wọ́n róṣù ní Saudi Arabia, kò kan Nàìjíríà. Wọ́n róṣù ní Misra, kò kan Nàìjíríà. Wọ́n rí oṣù ní Spain, kò kan Nàìjíríà. Wọ́n rí oṣù ní Ghana, kò kan Nàìjíríà. Wọ́n róṣù Sierra Leone, kò kàn wá. Gbogbo orílẹ̀-èdè tó wù kí wọ́n ti rí, tí ò bá ti jẹ́ orílẹ̀-èdè tiwa, oṣù tí wọ́n rí ń bẹ̀, àwọn ló kàn. Oṣù tí wọ́n rí ń bẹ̀, àwọn ló kàn. Torí bẹ́ẹ̀, gbogbo owó tó ń gbọ́ lánàá bí wọ́n ti róṣù Saudi tó wá fi ń declare ọdún ní Nàìjíríà, ò ṣe dáadáa tó. Àyè fi oṣù orílẹ̀-èdè míì declare ọdún lórílẹ̀-èdè tiwa. Orílẹ̀-èdè tiwa ni wọ́n ti declare ọdún, tásì ló láṣẹ láti ṣe bẹ́ẹ̀. Ọba àdìgbẹ́lá sọ fún anáàlú Qur'an, ó ní ati'u Allaha wa ati'u Rasul wa ulil amri minkum. Ẹ̀rí Ọlọ́run ní ẹ tẹ̀lé àṣẹ mi Ọlọ́run, ẹ tẹ̀lé lánàá Nabi sallallahu alaihi wasallam. Àwọn tí wọ́n bá tún já láṣẹ yín, ẹ tẹ̀lé àṣẹ wọn. Gbogbo olùkọ̀ọ̀kan ní máa lólórí. Olórí yín dá, olórí yín ọ̀dá, òun lọ́lọ́run bá àlejò ọláyàn fún yẹn, gbà fọlọ́run ni. Ẹ̀rí ó mọ kéwù, kò mọ kéwù, ẹ gbà fọlọ́run ni, òun lọ́ba àlejò ọláyàn síbẹ̀. Sultanu Sokoto tó jẹ́ President General Nigeria Supreme Council for Islamic Affairs, òun ni number one Muslim in Nigeria. Bó bá wù ẹ́ gbà, tó bá wù ẹ́ má gbà, ẹni tó bá àlejò ọláyàn síbẹ̀ nìyẹn. Ẹni yẹn ló ní àṣẹ láti sọ fún wa pé wọ́n rí oṣù o tàbí wọn ò róṣù. Kódà báwa bá rí oṣù lọ́dọ̀ tiwa, a ní ìkápá kákéde. Gbogbo oṣù tá a bá rí, a sọ fún a channel ẹ̀ títí tí ó fi dé ọ̀dọ̀ Sultan. Bá a bá gbàgbé, àwa náà ti róṣù rí l'Ógbómọ̀ṣọ́. Èmi fúnra mi rí fúnra ara mi báyìí. Bá a ṣe rí tó àtó bẹ́ẹ̀ ká jáde ká máa kéde bá a róṣù. Lóòótọ́ a rí, a lè bẹ̀rẹ̀ àwẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ kéde torí pé àṣẹ ká kéde ò sí lọ́dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwa rí, a channel ẹ̀ títí tó fi dé ọ̀dọ̀ Sultan. Ló fà á nínú record ní Supreme Council for Islamic Affairs lẹ́nìí, ó wà ń bẹ̀ pé wọ́n ti róṣù rí l'Ógbómọ̀ṣọ́, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n tó ń ti pápá rí l'Ógbómọ̀ṣọ́ yẹn, ẹnìkan kan ò tó bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ kó kéde, torí pé ká kéde ẹ̀ ò sí lọ́dọ̀ wa. Nígbà tó débi tó yẹ kó dé, wọ́n gbà káàkiri láwọn bòmíì, wọ́n wá kéde. Bá a ti ṣe nìyẹn. Náà ọdún tá à ń ṣe lónìí, Sultan ló kéde lánàá pé wọ́n ti rí oṣù ní Nàìjíríà. Gbogbo ẹni tí ò bá wá ṣọdún lénìí ní Nàìjíríà, olùkọ́ àṣẹ tọlọ́run ni, aláìgbọràn sànàbì lẹ́nu ni, ẹni tó ń kọ àṣẹ olórí ni, torí olórí wa ti pàṣẹ, a sì gbọ́dọ̀ gbà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, èèwọ̀ ni nínú ẹ̀sìn wa. Gbogbo ẹni tó bá sọ fún ẹ pé kì í ṣe èèwọ̀, ó ń tàn ẹni ẹ̀sìn mọ̀ pé mi ò ní tàn yín. Èèwọ̀ ni nínú ẹ̀sìn wa kéèyàn gbàwẹ̀ ńjọ́ ọdún. Èní yìí lọ́dún, kì í ṣe jọ́ àwẹ̀, kì í ṣe jọ́ tá a máa jẹ sàárì, kì í ṣe jọ́ tá a máa ṣe iftar. Ọjọ́ tá a máa jẹun ni, ọjọ́ dùnnú ni, kì í ṣe ọjọ́ ààwẹ̀. Gbogbo owó tó o bá gbà pé o ò sọdún lónìí, mọ̀ pé òun ṣe lọ́hùn ni o. Ìwọ́n tó o bá gbàwẹ̀ lénìí, o ṣe lọ́wọ́n bá àdìkẹ́ ọlá ni o. Ẹ̀yin tẹ́ bá rí bẹ́ẹ̀, lọ túnú o, ẹ lọ jẹun, ẹ jẹun kẹ́yìn náà sọdún. Lẹ́yìn náà, kò sí yídì kankan ní Nàìjíríà lọ́la. Yídì tòní ni yídì, ìtorí pé yídì tòní yìí, òun làárẹ̀ orílẹ̀-èdè yìí ó kì í. Yídì tòní yìí làwọn gómìnà ó kì í. Yídì tòní yìí, òun ni President General Nigeria for Islamic Affairs ó kì í. Gbogbo àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí ni wọ́n ó kì í yídì. Ìtumọ̀ ẹni pé gbogbo àwọn tí wọ́n bá kí yídì lọ́la, ẹbí wọn léèrè pé ta láláṣẹ tiwọn, ta lọ̀gá wọn, ta wọ́n tẹ̀lé. Wọ́n yìí sọ pé man la waliya lahu fa-shaytanu waliyuhu. Gbogbo ẹni tí ò bá ti gba aṣáájú láṣáájú, tí ò bá ti tẹ̀lé aṣáájú ẹ̀, àṣetáàmì ní ń tẹ̀lé. Sọ̀tòrí bẹ́ẹ̀, arọ gbogbo àwa tá a bá jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á padà kúrò níbi tí ọ̀dà, a lọ ṣọdún lónìí. Ọba àdìkẹ́lá kọ́ńṣẹ́ ìdúró tì wá. Lẹ́yìn náà, a ti wá gba àwẹ̀ Ramadan tán. Nínú oṣù Shawwal tá a wà ń bẹ̀ yìí, èyí tó tọ́, tó dáa, tó bá súnà mu, òun ni ká gba àwẹ̀ mẹ́fà ń bẹ̀. Ànábì ní man sama Ramadan, ẹni tó bá gba àwẹ̀ Ramadan bá a ṣe gbà tán yìí, thumma atba'ahu sittan min Shawwal, tó wá gba mẹ́fà sí nínú oṣù Shawwal tá a wà ń bẹ̀ yìí, faka annama sama dahar, ó dà gẹ́gẹ́ bí ẹni tó fodidi ọdún kan gba àwẹ̀ ni. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbìyànjú ká má jẹ́ kí oṣù eléyìí bọ́ mọ́ wa lọ́wọ́, ká gba mẹ́fà nínú ẹ̀. Ọlọ́run kó má ṣe gbà níjọsìn fún wa. Ọjọ́ ọdún, ọjọ́ eré ni, ọjọ́ dùnnú ni, ọjọ́ tá a máa ṣàjọyọ̀ ni. Ṣé wá rí gbogbo àjọyọ̀ tá a bá ṣe àti ìdùnnú tá a bá fẹ́ ṣe, kò gbọ́dọ̀ dàpọ̀ mọ́ ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ ṣẹ lọ́run lára ẹ̀. Nínú atharu àwọn àfa wọn ni man asallaha yawmal eid, èèyàn bá ranjú lẹ̀ tó ṣẹ lọ́run níjọ́ ọdún, faka annama asahu yawmal wa'id, bí ìgbà tó ṣẹ lọ́run níjọ́ àlùkìyámọ̀ ni. Torí bẹ́ẹ̀, ìwọ tó wò páwẹ̀ ti tán, ọgbọ́n títà mú á bẹ̀rẹ̀ sí mú lónìí, tó bá dàlùkìyámọ̀ Ọlọ́run, ó jáde síwájú Ọlọ́run, ọmọ rojọ́. Gbogbo owó tó ti pa sìnà tì, Tọkùnrin ti wá balẹ̀ gbígbà táwọn ẹ̀ ti tán, tún ti wá rán ni sọ́mọ yẹn pé yes, jẹ́ ká kọ̀ǹtínú níbi tá a fi kọ́ sí. Òun ṣe lọ́wọ́n bá àlekè ọlá ni. Òkúrú àwa tá a ti kú onídìí ẹ̀ṣẹ̀, tó ò mú gbó mọ́, tó ò mu sìgá mọ́, sìgá tó ò mu lódidi oṣù kan, zìnà tó ò ṣe lóṣù kan, igbó tó ò mu lóṣù kan, ọtí tó ò mu lóṣù kan, tó ò sì kú, ó túmọ̀ sí pé tó o bá ń lò gbèsè ayé ẹ lọ́bẹ̀, nǹkan kan ò ní ṣe ẹ́. Ẹ jẹ́ á kó ń bẹ̀, ká bẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá. Ọba àlekè ọlá kó má ṣàṣìṣe dáadáa fún wa. Éèdì tọdún rèé, Ọlọ́run má jẹ́ ojú àṣemọ́, Ọlọ́run jẹ́ àṣepẹ́. Gbogbo àwọn bàbá bàbá àti gbogbo àwọn ìyá wa tí wọ́n ń dúró ti ṣe Ọlọ́run lára wa lÓgbómọ̀ṣọ́, Ọlọ́run má ṣàbá wa ṣàánú ẹ̀yin náà. Bàbá wa Dr. Saka Adégbìtẹ́ Balógun, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa Senator Hamzat Ayọ̀ọ́lá Ayọ̀adé Adéṣeun, Ọlọ́run má ṣàbá wa ṣe dáadáa fún wọn. Ìyá wa Alájà Mọ́níkà, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Ààrẹ Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Báṣọ̀run Mùsùlùmí, aṣojú Mùsùlùmí, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Senator Fatai Ọmọ́táyọ̀ Buhari, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa Alhaj Mansour Ìjìdé, Ọlọ́run ò ní bá ti ń jẹ́. Alhaj Muritala Ibrahim, bàbá Mbúrẹ́dì, Ọlọ́run ò ní jẹ́ bàjẹ́ fún yín láéláé, wala la ilaha illallah. Professor Raphael Abdulrahman Àfọ̀njá, àwọn ṣẹ̀ṣẹ̀ dé láti umra ni. Ọlọ́run kó má ṣe ìgbà níjọsìn fún yín, Ọlọ́run kó jẹ́ aláṣepẹ́. Gbogbo àdúró tì í fún wa nínú àwẹ̀, Ọlọ́run ò ní fi ẹ̀yin náà lẹ̀. Chief of Staff to the Governor, Ògúnwùyí Ebenezer, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Honourable Wọlé Kanlẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn. Alága Ògbómọ̀ṣọ́ North and South, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Former chairman Ògbómọ̀ṣọ́ North, Alhaji Abdul Kabir, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Alága Ògbómọ̀ṣọ́ Muslim Community, Ọlọ́run bá wa dúró tì yín. Senator Ajibola Bashiru, National Secretary APC, Ọlọ́run ló jẹ́ ó bàjẹ́ fún wọn. Alhaji Abdulrasheed Ayinla Ragare Baba Kalas, pẹ̀lú ògbó ọlọ́dún tọdún yóò ní jáṣe mọ́. Bàbá wa retired AIG Shehu Babalọlá, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Engineer Salahudeen Miftahudeen Open Salah, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Bàbá wa Engineer Abu Salam, abẹ́lẹ́ fún yín, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Bàbá wa gbogbo ìmọ̀mí kanṣu lápapọ̀, Ọlọ́run bá wa dúró tì yín o, Ọlọ́run ò ní bá ti ń jẹ́ láéláé. Gbogbo Ògbómọ̀ṣọ́ Muslim Youth Forum, Ọlọ́run bá wa dúró tì yín. Gbogbo alásàlátù l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run kó má jẹ́ wá ṣe dáadáa fún yín. Open Salau, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n. Wala la ilaha illallah. Ọba wa ọba His Royal Majesty Ọba Oníbọ̀sùnlá bọ̀sùnlá, ẹ ṣe dáadáa pọ̀ lónìí. Àwọn ọba ọ̀nà bá àbárí mọ́kọ́, Ọlọ́run kó jẹ́ ọ̀dà fún yín. Ẹ̀yẹ́ pa gbọ́dọ̀ dáadáa, ẹ láṣẹ pẹ́ pẹ̀lú ògbó Ọlọ́run. Ọlọ́run mọ́ṣàbá wa dúró tì í. Ọba Mustapha Abdulkareem Bello Oníbọ̀sùnlá àti Bọ̀sùnlá, Ọlọ́run kó mọ́ṣàbá wa dúró tì í. Bàbá wa Sheikh Alim, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún yín, Deputy Governor of Oyo State. Bàbá wa Barrister Lawal Adébáyọ̀ Abdulrahim, Ọlọ́run kó má ṣe bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa Eki Water, Ọlọ́run bá wa dúró tì ẹ̀yin náà. Lùtóníà, Ọlọ́run ní jẹ́ bàjẹ́ fún yín. Akéwé jẹ gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa dúró tì yín. Àríwájòyè akí ẹ̀yin náà, gbogbo ẹ̀yin committee bẹ́ẹ̀ ṣètò ìdí, Ọlọ́run bá wa ṣe dáadáa.